Bájọ́ ọmọ fógún ọdún tó sì ta ọmọ fọ́gbọ̀n oṣù, ìyá ò bá ti gbẹ̀mí ọmọ, ọmọ yóò padà wá pìtàn. Àṣẹ ń ó padà wá pìtàn wípé mo là pọ́njú ńlá kọjá. Àṣẹ ojú mi sì máa ráyọ̀ lẹ́yìn tó ti rí ìbànújẹ́ o. Ìbànújẹ́ ti dọ̀rọ̀ tún, ẹ̀rín ló padà wá já sí.
Ọ̀rọ̀ mi pàpà já sọpẹ́, ayé mi padà tún ládùn. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí.
Ojúmọ́ ire mi ti mọ́, àkókò òkùnkùn ré kọjá. Ojúmọ́ ire mi ti mọ́, àkókò òkùnkùn ré kọjá. Mo mọ̀ pé mo lè bá àwọn tó pọ̀, àwọn tí Olúwa dá lọ́lá. Mímọ̀ pé a lè mú mi jókòó láàrin àwọn ẹni gíga. Èmi tí mo fọwọ́ lẹ́rán wòran ìràwọ̀, mo dẹni tán wáká. Ọ̀pọ̀ ìràwọ̀ tí mo ti wò rí, wọ́n tún wá ń wé mi náà bí ìràwọ̀. Ìbànújẹ́ ti dọ̀rọ̀ ìtàn, ẹ̀rín ló padà wá já sí.
Ọ̀rọ̀ mi pàpà já sọpẹ́, ayé mi padà tún ládùn. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí.
Ìgbà yìí mo tó mọ ohun pọ̀ lákòókò tó lúwa ti dá. Ìtara wa bó ti wù kó tó, kò lè yígbà tọlọ́run padà. Ojú pọ́n mi ò ní ìgbà kan, mo fi tara bọ́ lọ́run sọ̀rọ̀. Mo kígbe bí kílẹ̀ tó mọ́, Olúwa ṣe tó lágbára. Olúwa gbọ́ òye fọ̀hún, tòrá àkókò kò tó tó máa ṣe. Ṣùgbọ́n nígbà tàsìkò tó, Olúwa nà mí jẹ́ mi nù. Ìbànújẹ́ ti dọ̀rọ̀, ẹ̀rín ló padà wá já sí.
Ọ̀rọ̀ mi pàpà já sọpẹ́, ayé mi padà tún ládùn. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí.
Ìbànújẹ́ ti dọ̀rọ̀ ìtàn.
Ẹ̀rín ló padà wá já sí.
Ẹ̀gàn ayé mi dọ̀rọ̀ ìtàn o.
Ẹ̀rín ló padà wá já sí.
Àìní ayé mi dọ̀rọ̀ ìtàn o.
Ẹ̀rín ló padà wá já sí.
Àìríbí ayé mi dọ̀rọ̀ ìtàn.
Ẹ̀rín ló padà wá já sí.
Àìtẹ́gbẹ́ ayé mi dọ̀rọ̀ ìtàn o.
Ẹ̀rín ló padà wá já sí.
Àṣìṣe bí erin ká jẹjẹ lírí.
Ẹ̀rín ló padà wá já sí.
Ogun gbèsè ayé mi dọ̀rọ̀ ìtàn o.
Ẹ̀rín ló padà wá já sí.
Ogun ìfàsẹ́yìn mi dọ̀rọ̀ ìtàn.
Ẹ̀rín ló padà wá já sí.
Ogun ẹkún àdásùn dọ̀rọ̀ ìtàn.
Ẹ̀rín ló padà wá já sí.
Bàbá ló gbáyé mi gòkè, tọrọ mi wá jayé lójú. Ó gbà mí lọ́wọ́ ogun ẹ̀gàn, ogun adójútì ni.
Bàbá ló gbáyé mi gòkè, tọrọ mi wá jayé lójú. Ó gbà mí lọ́wọ́ ogun ẹ̀gàn, ogun adójútì ni.
Tí n bá ní kí n máa yìnyàn, ilẹ̀ aṣúwò àtúmọ̀. Gbogbo ìdílé gbèsè agbanilọ́wọ́ àṣẹ ni o.
Bàbá ló gbáyé mi gòkè, tọrọ mi wá jayé lójú. Ó gbà mí lọ́wọ́ ogun ẹ̀gàn, ogun adójútì ni.
Ìwọ ló gbé mi lékè ìjì, ìjì ayé mi tó gbóná. Tó fi sọ wípé kí n máa wò wọ́n, kí n tẹ́jú mọ́ gidi.
Bàbá ló gbáyé mi gòkè, tọrọ mi wá jayé lójú. Ó gbà mí lọ́wọ́ ogun ẹ̀gàn, ogun adójútì ni.
Àkìkì tán Olódùmarè, àjáde má dẹ́tàn nílé. Akíní nílé, akin lájò, akọni lójú ogun.
Bàbá ló gbáyé mi gòkè, tọrọ mi wá jayé lójú. Ó gbà mí lọ́wọ́ ogun ẹ̀gàn, ogun adójútì ni.
Bàbá tó fọ́tá mi ṣẹ̀sín, ìwọ lọ́pẹ́ mi tọ́ sí. Òkùnkùn tó gbógun tì mí, gbogbo wọn ló gbógun lọ.
Bàbá ló gbáyé mi gòkè, tọrọ mi wá jayé lójú. Ó gbà mí lọ́wọ́ ogun ẹ̀gàn, ogun adójútì ni.
Òun ló gbà mí lọ́wọ́ ogun òṣì.
Ogun adójútì ni.
Bàbá gbà mí lọ́wọ́ ogun àìní o.
Ogun adójútì ni.
Ó máa Gbà mí lọ́wọ́ ogun àgàn.
Ogun adójútì ni.
Òun náà ló gbà mí lọ́wọ́ ogun.
Ayérayé Ọlọ́run yanu ìjìnlẹ̀ fẹ́ ọmọ mi rí. Adúpẹ́, àyìn agbé ọ̀gá nítorí tó ṣe tánú ẹ dúró láéláé. Bàbá gbọ́ ọpẹ́ wa, bàbá gba ẹ̀yìn wa, a ó máa yàn títí láéláé. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láti jẹjọ dídí wákàtí ọ̀wọ̀ yìí, ọba tó pa wá mọ́, ọba tó dá wa sí, ọba tó fún wa lóore ọ̀fẹ́ láti rí ìmọ́lẹ̀ ọjọ́ ti èní. Adúpẹ́ àmọ́ lóore fún àánú, ààbò, ìṣọ́ àti ìgbéga ńlá ètò òfin sínú ayé wa. Kí bàbá gbọ́ ọpẹ́ wa. Jésù Olúwa wa, àmín lórúkọ Jésù Kristi. Adúpẹ́ láti ibi ìjọ mẹ́ta èyí tí a ti wá sí ètò Ohùn Olúwa, ètò mọ́ wá látẹnu ìyá àdúrà ẹ̀rí abániṣe JP, tó mọ́ wá láti ilé ìjọsìn wa, Ìjọ Ṣẹ́gun Tèmi Ilẹ̀ Àánú ní ìlú Nàìjíríà níbí. À ń sọ̀rọ̀ láti iléeṣẹ́ Ìbílẹ̀ Rédíò Nàìjíríà. Àwa ń darapọ̀ mọ́ iléeṣẹ́ Ìbílẹ̀ Rédíò Tẹlifíṣọ̀n èyí tó wà ní ìlú UK. Lórúkọ Jésù Kristi, ọ̀fọ̀ ọ̀tá ò ní bà wá, ọ̀fọ̀ èṣù ò ní bà wá. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ rí àtèmi àti yín, àmọ́ tó ti wọ́n ní oṣù keje mọ̀ níyẹn. Ọdún yẹn ṣe kí ni, ó ń lọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Lórúkọ Jésù, ààbò Ọlọ́run tó dájú tó gbòòrò, Ọlọ́run á fi bò wá. Wàhálà ìdààmú kò ní jẹ́ ìpín wa. Ọlọ́run á fi wá lọ́kàn balẹ̀. Gbogbo ohun tí à ń lé ní èṣí, èyí tá àti ìrí gbà báyá kéde tí ì pé ní lórúkọ Jésù, níwọ̀nba tó kù kọ́dún kó parí, Ọlọ́run májẹ̀mú yóò ṣòro ńlá náà fún wa. A láyọ̀ lórí ohun tí a béèrè lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Kristu Olúwa wa, àmín lórúkọ Jésù Kristi. Mo ní báyà fún ẹ̀bẹ̀ àdúrà tàbí fún kánsẹ́lì, fún ìbéèrè kìíní tàbí ìkejì tá a wá wò pé mo dẹ̀ fẹ́ bá ìyá àdúrà ẹ̀dá abániṣe JP, mo fẹ́ bá wọn sọ̀rọ̀, kí ni tẹlifóònù nọ́mbà mi? Òun náà ni wọ́n ti bá wa kọ síbẹ̀ yẹn: 080 070, sorry, 070 5784 2311, 070 5784 2311. Lẹ́ẹ̀kan sí, tẹlifóònù nọ́mbà ìkejì, òun náà ni 080 3853 9242, 080 3852 3853 9242. Fúnra mi báyìí ni máa gbé. Lórúkọ Jésù, ọ̀fọ̀ tá ò ní bà wá. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àdúpẹ́ lọ́wọ́ bàbá mọ̀mọ́ ètò Ọlọ́run gbé iléeṣẹ́ yẹn náà lé lọ́wọ́ ní ìlú UK àti ní Nàìjíríà níbí. Lórúkọ Jésù, mọ̀mọ́ àti bàbá náà, lórúkọ Jésù, a ò ní gbèrè tìjú, wàhálà ìdààmú kò ní jẹ́ ìpín wa. Ọlọ́run májẹ̀mú yóò mú iléeṣẹ́ yẹn gbòòrò débi èyí tó wù yín tí ẹ fẹ́ kó gbòòrò dé nínú ọkàn yín. Ọlọ́run májẹ̀mú á mú yín tẹ̀síwájú. Ohun Olúwa náà rèé. Kí ló tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ní ọ̀sán yìí? Òun náà ni ọmọ ológo láàrin àwọn ọmọ láàrin alágbára. Ọmọ ológo láàrin àwọn alágbára. Ògo máa bá ọmọ wá sí ayé láti ọ̀run, ṣùgbọ́n tí ìdílé yẹn tí Ọlọ́run fẹ́ dá ọmọ yẹn sí tó bá jẹ́ ìdílé alágbára, kì í ṣe ká jà ẹ̀ṣẹ́ ni mò ń sọ nípa rẹ̀, nípa agbára. Oríṣiríṣi ni agbára tí ó ń bẹ nínú ayé yìí tí àwọn ènìyàn ní tí wọ́n dẹ̀ máa lò. Tí a bá sọ̀rọ̀ nípa ọmọ ológo èyí tí mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ ní ọ̀sán yìí, òun náà ni ọmọ ológo láàrin àwọn alágbára. Ó ṣeéṣe láàrin àwọn tí Ọlọ́run dá sí kí ìfẹ́ kó má tó láti lè lò pẹ̀lú ìránṣẹ́ yẹn tó jẹ́ ọmọ ológo. Gbogbo ìgbà ni wọ́n máa wọ́nà àti ṣe kíni láti gbá ògo rẹ̀ wọlẹ̀, nípasẹ̀ pé bó bá ṣe ń dìde báyìí, ọ̀rọ̀ rẹ̀ á dàbí ẹpẹ́ tó ń dìde, ṣùgbọ́n bó ṣe ń yọ ẹsẹ̀ báyìí, inú ìrà ló tún kì í sí. Ìṣẹ̀dá ògo máa hàn lórí ọmọ mìíràn láti ìgbà èwe rẹ̀ wá, ṣùgbọ́n ẹ̀mí àwọn abínúkù kan wà tó yẹ pé tán bá ti rí ìṣẹ̀dá yẹn, tán bá ti rí ìṣògo yẹn, wọ́n á máa lépa rẹ̀ ní pé kì í ṣojú ayé àwọn. Kò sí ohun tí wọn ò lè fi fa ọmọ ológo yẹn sẹ́yìn. Ọmọ ológo mìíràn, wọ́n lè fa ẹ̀sán dé mọ́lẹ̀ nípasẹ̀ pé kíni kó mọ̀ bá rí ògo yẹn gangan lò. Wọ́n lè ṣe kíni, wọ́n lè fa ẹ̀sán dé mọ́lẹ̀.
Ọmọ tó yẹ kó ti máa ṣe nǹkan ní àárín ọdún bíi ọdún 10, ọdún 11, kí ògo nì kó ti fi hàn, kí àwọn ènìyàn kan ti máa ṣe lóore, wọ́n lè dè é mọ́lẹ̀ fún odidi ọdún 7, wọ́n lè dè é mọ́lẹ̀ fún odidi ọdún 10. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ó ní ibi màá dé màá dé, nítorí pé kíni báyé ń gbógun bọ̀ tá dìtẹ̀, àyànmọ́ kò yí tà ṣe é. Ibi ọmọ ológo máa dé á dé, ṣùgbọ́n ìrìn tó máa rìn, tó lè rìn kánmọ́kánmọ́, tó fi lè tètè débi ògo yẹn, òun ni wọ́n á sún sẹ́yìn, wọ́n á fà á sẹ́yìn gan, wọ́n á mú ìrìn yẹn pẹ́. Bẹ́ẹ̀ ọmọ ológo dẹ̀rẹ́, tí a bá fún láàyè láti lè tètè débi ògo rẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé òun náà ni ó ran ìṣẹ̀dá rẹ̀ lọ́wọ́. Ó ṣeé ṣe kó jẹ́ pé òun ni ó ran ìṣẹ̀dá ẹni tó fẹ́ fa ògo nì sẹ́yìn. Ṣùgbọ́n wọn kì í ní àròjinlẹ̀ pé ohun tí mo fẹ́ ṣe yìí, níbo ni mo fẹ́ bá rìsọ́ọ̀tì yìí dé, níbo ni mo fẹ́ bá ohun yìí dé. Wọn kì í ní àròjinlẹ̀ bẹ́ẹ̀ rárá rárá. Tí wọ́n ní láti ṣe kíni, láti ṣẹ́rí ọmọ ológo. Wọ́n á mú ògo nì tó jẹ́ pé ó yẹ kó tètè ṣe, wọ́n á sọ di ọjọ́ tó pẹ́ fún un. Ṣùgbọ́n tí Ọlọ́run bá ń bẹ pẹ̀lú ọmọ ológo yìí, ó lè jà kìtìkìtì, ó lè jà kìtàkìtà, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó máa padà débi ògo yìí. Wọ́n á máa jẹ́ ọmọ ológo mìíràn kó jẹ́ pé nígbà tí ó ní irun dúdú, wọ́n ó jẹ́ kí irun funfun rẹ̀ wù, tàbí tóun náà bá lè gbàdúrà, tí ò lè súnmọ́ Ọlọ́run, tí ò tètè mọ Ọlọ́run tó tó ké pè, Ọlọ́run tó tó sátì, Ọlọ́run tó tó sátẹ̀lé, òun náà lè máa rá jábójábó nínú ìṣògo rẹ̀ yìí tí ò ní tètè mókè. Tí a bá rí ọmọ ológo láàrin àwọn ọmọ tí a bá bí, tàbí láàrin àwọn ọmọ ọmọ tí a bá bí, ẹ jẹ́ ká fi àdúrà ràn án lọ́wọ́ láti jẹ́ pé kí ni ìṣògo nì tó mú wá láti ọ̀run yẹn kó lè ṣe kí ni, kó lè di mímọ̀, kó lè tètè ṣe tí Ọlọ́run aṣẹ̀dá ní kó wá ṣe ní inú ayé, kó lè tètè dé ibi tó fẹ́ dé yẹn gangan gangan nínú ayé. Ṣùgbọ́n ìkà ní àwọn ẹ̀mí àìmọ́ àti ẹ̀mí tó jẹ́ pé wọ́n fi ara sí ní ìgbà mìíràn. Wọ́n lè mú ọmọ ológo, wọ́n lè fi sínú kùkú bí wọ́n ṣe ń fi ẹdìẹ sínú kùkú yẹn, sínú àgò. Wọ́n dẹ̀ máa fún lóúnjẹ níbẹ̀ pé kèétí tásìkò tá mú ọ pa. Ṣé n pàdé tá a bá rà tá a bá fẹ́ jẹ́ ó lọ, a lè sún lókùn lẹ́sẹ̀ tàbí ká fi sínú àgò síbẹ̀ ká dẹ̀ máa fún lóúnjẹ, torí pé kíni, bóyá a fẹ́ pa fún ọdún kan ni tá a fẹ́ kó lọ. Àwọn ìkà ènìyàn máa ṣe ọmọ ológo bẹ́ẹ̀ tí wọ́n tì mọ́nú ibì kan kí ògo rẹ̀ má bàa hàn. Wọn ò kọ̀ láti lè ṣe kíni, láti lè máa febi pa, láti lè máa fojú rẹ̀ ráre. Wọ́n ti lè tún máa lọ sọ̀rọ̀ sí pé àníṣẹ́ ìṣògo tí a rí ní iwájú àti ètò a rí nínú ìṣẹ̀dá rẹ̀ nì, a ò ní jí o débẹ̀, tí wọ́n tún máa sọ fún un. Ó lè jẹ́ gbà tí ènìyàn bá bí ọmọ, tó bá bí ọmọ nìsáyé ní ògo orí ló ti máa ṣáìnì sí àwọn ènìyàn abara méjì ẹlẹ́mìí òkùnkùn, tí wọ́n tún máa wò pé èé, àdúrà ògo tí wọ́n gbé wá leléyìí, ilé ibo ló fẹ́ gbé wọ̀? Ṣé ìwọ ló máa fún gbogbo àwa lóúnjẹ àti àwọn ọmọ wa bí? Wọn kì í ní àròjinlẹ̀ débi pé kò yẹ kó rí bẹ́ẹ̀, a gbọ́dọ̀ jí ó tètè lọ ibi tó ń lọ, kó lè ṣe kíni, kó lè tún fa àwọn mìíràn lọ́wọ́ sókè. Ọmọ ológo láàrin àwọn alágbára. Tí ọmọ ológo ò bá mọ Ọlọ́run, tí ò súnmọ́ Ọlọ́run gidigidi, kí ògo rẹ̀ kó máa ṣáná bó ti wù kó máa ṣáná tó ṣàràṣàràṣàrà, tí ò bá mọ gbígbàdúrà, tí ò súnmọ́ Ọlọ́run, ògo yẹn kàn máa rá jábójábó, kàn máa ráre ńlẹ̀ ni. Kí ló tí mo fẹ́ sọ fún wa ní ọ̀sán yìí ni wípé ìṣe ògo àwọn ọmọ wa lórúkọ Jésù, ayé ò ní fi pọ́n wọn lójú. Ọmọ ológo láàrin àwọn alágbára. Ẹ wo bí Joseph ṣe rí ní ọwọ́ àwọn ẹ̀gbọ́n rẹ̀, bó ṣe jẹ́ àbúrò pátápátá tó jẹ́ léjeléje, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ìṣògo àti ìṣẹ̀dá ètí Ọlọ́run fún wa látà ọ̀run yẹn, wọ́n ṣe kí ni, wọ́n fẹ́ bà á jẹ́.
Wọ́n fẹ́ bàjẹ́, wọ́n fẹ́ ṣe kíni, wọ́n fẹ́ pa ìṣògo yẹn pé kò ní wùsẹ́, ìṣògo yẹn kò ní jáde. Ọmọ ológo láàrin àwọn alágbára. Ṣùgbọ́n ibi tí Ọlọ́run ló máa mú ìṣẹ̀dá Jósẹ́fù dé, ó padà mú débẹ̀, ṣùgbọ́n ojú rẹ̀ rí. Bí ojú rẹ̀ ṣe rí ni ó dúró nínú ìṣògo yẹn àti ìpinnu tó ní nínú ara rẹ̀ pé ohun tí mo rí gbọ́dọ̀ di múmú ṣẹ. Ẹ jẹ́ káwa náà ní ìpinnu wípé ìṣògo ètò àmúwásáyé yìí sẹ́, ayẹni nímọ̀ràn, abayé ẹni jẹ́ lórúkọ Jésù, wọn ò gbọ́dọ̀ lágbára lórí ẹ̀. A gbọ́dọ̀ súnmọ́ Ọlọ́run ní àkókò tí a wà ní ayé yìí. Ìṣògo ẹlòmíràn nù bẹ̀rẹ̀ ló ti ń lò ó. Ìṣògo ẹlòmíràn wọ́n ti lọ sọ sínú omi, òun gan wá rolé ayé rẹ̀ títí títí òun náà tó á tó bọ́ nú omi. Ogún ni ò lè torí ẹ̀ padà wá bí kò ṣe ohun tó ti bọ́ nú omi lọ́kàn máa mú mi kú. Ìṣògo yẹn á kàn máa wà ń bẹ̀ ni. Ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run, ẹ jẹ́ ká mọ Ọlọ́run, ẹ jẹ́ á máa fàdúrà ran àwọn ọmọ wa lọ́wọ́, ẹ jẹ́ á fàdúrà ran àwọn ọmọ ọmọ wa lọ́wọ́. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run pé ìṣògo àwọn ọmọ tèmi, bó ti wù kó pẹ́ tó, bó ti wù kó wà tó láàrin àwọn alágbára, àwọn alágbára ìran àbí àwọn alágbára ìdílé, kí agbára wọn má ṣe kíni, kágbára wọn má kà, kí ìṣògo àwọn ọmọ yẹn kó di híhàn. Tí ọmọ ológo ò bá múra dáadáa, ó lè máa fi orí ìṣògo yẹn, ó lè máa fi gbàárù, ó lè máa fi orí ìṣògo yẹn, ó lè máa fi tọrọ jẹ, ó lè máa fi ara ìṣògo yẹn, ó lè máa fi wọ àkísà, ó lè máa fi ara ìṣògo yẹn, ó lè máa fi wọ àkísà káàkiri, ó lè máa fi ara ìṣògo yẹn, ó lè máa ṣe kíni, ó lè máa fi wọ àkísà káàkiri. Ẹni tó dẹ̀ mú ìṣògo yẹn náà lọ́wọ́, òun náà máa rí yóò mọ̀ ní bó ṣe bóyá bí mo ṣe láìkì ń tọ̀ ń wọ̀ káàkiri nìyẹn. Léè tí ò dẹ̀ tọ́ sí i, léè tí ìṣògo rẹ̀ kì í ṣe ìpín tí máa ń ṣe alábàárù. Ìránṣẹ́ kan wà débi pé tí mo mọ̀ ní ìgbà kan, bó ṣe jẹ́ ọmọ ológo tó, wọ́n dààmú ògo rẹ̀ títí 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 tí ó sá kúrò ní ìlú, ó sá lọ sí ìlú mìíràn, ṣùgbọ́n síbẹ̀ tí Olúwa tún dá padà sí ìlú rẹ̀ pé àní ìlú rẹ̀ gangan lòun ó ti dá ìkólọ rẹ̀ padà, lòun ó ti fún ọ ní ìṣògo rẹ̀. Mo bá ìránṣẹ́ yẹn dúpẹ́ ní àkókò yìí pé Ọlọ́run dẹ̀ mú débi ìṣògo náà tó fẹ́. Nítorí pé kí ni a ti rí ìṣògo ọmọ ní pé ọmọ ológo láàrin àwọn alágbára ni. Ogun dìde sí gbogbo nǹkan ní rẹ̀ tán níjọ́ kan, iná bà gbogbo rẹ̀ jẹ́, kò ní nǹkan kan, gbogbo nǹkan ní rẹ̀ ló jóná níjọ́ kan tí ò lérò. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó dúró lórí májẹ̀mú pé àti Ọlọ́run náà pẹ̀lú májẹ̀mú tí Ọlọ́run náà ní sínú ayé ìránṣẹ́ yẹn, Ọlọ́run ń tẹ̀lé káàkiri pé a ní ìṣògo rẹ̀ yẹn, ó gbọ́dọ̀ ṣe kíni, ó gbọ́dọ̀ di mímọ̀. Ọmọ ológo láàrin àwọn alágbára. Ẹbí gbógun, ọ̀tá gbógun, ẹ̀gbọ́n gbógun, àbúrò gbógun, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ nígbà tó dúró lórí ẹsẹ̀ rẹ̀, tó dúró níwájú Ọlọ́run, tó mọ Ọlọ́run, tó ń sìn ní òtítọ́ àti òdodo, ìṣògo ní padà ṣe kí ni, ó padà di ìfihàn fún gbogbo wọn. Ọlọ́run tó bá dá májẹ̀mú, ó sì mú májẹ̀mú yẹn ṣẹ lójú gbogbo wọn. Ọmọ ológo láàrin àwọn alágbára. Ẹ jẹ́ ká dúró lórí ẹsẹ̀ wa pẹ̀lú ìṣògo àti ntọ́ Ọlọ́run dá mọ́ ayé wa yẹn pé ó dandan kó ṣe kíni, ó dandan kó di mímú ṣẹ. Dáàdì mọ́mí, ẹ jẹ́ á gbàdúrà, ẹ jẹ́ á sọ fún Ọlọ́run ẹ̀mí wọn bá tó pọ̀ ní ipá àti agbára. Ìṣògo tó o ní nínú ayé mi, ìṣògo tó o ló fẹ́ ṣe fún àwọn ọmọ mi, ẹ jẹ́ á sọ bẹ́ẹ̀ ni o. Ìṣògo tó o ní ní ìrìn àjò ayé mi, ní ìwà ayé mi, ó ní ìdí tí Ọlọ́run fi dá yín mọ̀. Mọ̀mọ́ mi, dáàdì, ó ní ìdí tí Ọlọ́run fi dá yín sínú ayé yìí lọ́wọ́lọ́wọ́. Kò wá nídìí bí ọba tó dá yín sínú ayé yìí lọ́wọ́lọ́wọ́, ó ní ohun tó fẹ́ fi ayé yín hun, ó dẹ̀ ní ohun tó fẹ́ fi ayé yín ṣe. Ṣùgbọ́n ògo ni kó ṣe kí ni, kó di mímọ̀ fún gbogbo ènìyàn. Ògo ni tó bá di mímọ̀ fún gbogbo ènìyàn, kí gbogbo ènìyàn máa rí ògo àti ẹwà Ọlọ́run ní ara yín.
Ṣé a lè sọ fún Ọlọ́run? Mummy, daddy, ṣé mi àti lè sọ fún Ọlọ́run? Brother, sister mi, ṣé a lè sọ fún Ọlọ́run pé ògo tó fẹ́ fún ayé mi, ògo tó ló fẹ́ fi sínú ayé mi, èyí tí gbogbo èèyàn yóò mọ̀ láti ibi tá a ti bí mi, láti ilé ìyá délé bàbá, ó yá, jẹ́ ó di fífi hàn. Ó yẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù Kristi. Ìṣògo tí Ọlọ́run ló ń fẹ́ yín, mummy, daddy, ìṣògo tí Ọlọ́run ló ń dá sínú ayé yín, toró ní ìdí tí Ọlọ́run fi dá yín sínú ayé, kì í ṣe pé ó kàn dá yín bẹ́ẹ̀. Àwọn ìpín kan ló wà tó yẹ pé wọ́n máa ń mú ọmọ ológo, wọ́n máa fẹ́ fi sínú àgọ́ tiwọn. Lónìí, mummy, ẹ gbọ́ àsọtẹ́lẹ̀ ní ẹnu mi pé inú àgọ́ tí wọ́n fi ògo yín pamọ́ sí yẹn, lọ́sàn-án yìí, lóṣì lọ́sẹ̀, lórúkọ Jésù, Olúwa kó fà á jáde lé yín lọ́wọ́. Mummy, ẹ ṣe àmín, ẹ ṣe àmín. Daddy mi, ẹ ṣàmín, ẹ ṣe àmín. Mo ní ìṣògo èyí tí Ọlọ́run fi lé yín lọ́wọ́, tó fi lé yín lọ́wọ́ láti ọ̀run wá, tó ní kẹ́ ẹ gbà, tó ní ìṣògo òun nìyí, tí yín ní ìpín yín ni. Ṣùgbọ́n tí ènìyàn kan wà ní ibùba tó ṣe kíni, tó ń da ìṣògo ní láàmú, tẹ́ wá ń rá bójóbójó nínú ìṣògo, tó wá di pé gbogbo tó yẹ kẹ́ ẹ tètè ṣe, síbẹ̀síbẹ̀ ń gbé ewu dé, tẹ́wú gborí nìkan lẹ tó bẹ̀rẹ̀ sí ṣe. Daddy mi, mummy, lórúkọ Jésù, lọ́sẹ̀ ní orúkọ Jésù, Olúwa fà yín jáde kúrò níbi tí wọ́n tì í mọ́, nínú páńpẹ́ èṣù tí ọ̀tá rò pò ń dẹ́lẹ̀, tó ń rò pò ń ti tì yín mọ́ yẹn. Kò sẹ́ni tó ju Ọlọ́run lọ, daddy. Kò sẹ́ni tó ju Ọlọ́run lọ, mummy mi. Bó ti wù kí páńpẹ́ mú nǹkan tó, Ọlọ́run lè fà yín yọ jáde níbẹ̀. Tá a bá rí agbára Sátánì àtàwọn ọmọ ogun ẹ̀ tí wọ́n rò pé àwọn ti tì í mọ́bì kan, wípé ìṣògo yín ò ní di fífi hàn, lórúkọ Jésù, Olúwa fà yín jáde lónìí. Ní orúkọ Jésù, Olúwa ti fà yín jáde. Daddy, mummy, lórúkọ Jésù, ó yá kẹ́ ẹ tẹ̀síwájú. Ìṣògo yín èyí tí Ọlọ́run lòun fẹ́ fi lé yín lọ́wọ́, lórúkọ Jésù, ó yá kó tẹ̀ yín lọ́wọ́. Ẹ̀mí gígùn àti àlàáfíà, ó yá kẹ́ ẹ fi lò ó. Daddy mi, brother, sister, lórúkọ Jésù, ẹ ó fi lò ó. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ yìí lẹ́nu mi, daddy. Ẹ gbọ́ ọ̀rọ̀ yìí ní ẹnu mi, mummy mi. Ògo tí ọ̀tá fi ń da ayé yín láàmú yẹn, wọ́n wá hun títí títí, wọ́n tún lọ hun débi ọmọ. Wọ́n ní bí ejò yín bá kọjá lórí àpáta pé kò ní nípa, wọ́n gbèrè tìjú ni. Gbogbo tí ọ̀tá rò pé òun rò pé òun ti ṣetán nínú ayé yín yẹn, pé kò sí ọ̀nà àbáyọ mọ́, lọ́sẹ̀ lórúkọ Jésù, Olúwa ti fà yín jáde kúrò níbẹ̀. Gbogbo agbára Sátánì àtàwọn ọmọ ogun ẹ̀ tí wọ́n rò pé àwọn ti parí iṣẹ́ lórí ìrìn àjò ayé yín, lọ́sẹ̀ lórúkọ Jésù, Olúwa ti fà yín jáde. Gbogbo agbára tí òrìnà Ọlọ́run alààyè dúró sí, èyí tí ìkà àti èèyàn ẹbí rò pé àwọn ti ṣetán lórí ayé yín, ẹ̀mí mọ́ ó yá ti mú yín kúrò níbẹ̀. Ó yá kẹ́ tẹ̀síwájú. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ tún gbọ́rọ̀ yìí lẹ́nu mi. Ta ló sọ ìrìn àjò ayé mi di kòtò, èyí tí ọ̀tá wa ń da ẹ̀gbin sí, èyí tí àwọn ènìyàn sọ di dustbin wọn láti máa da ẹ̀gbin sí? Nítorí pé kí ni? Kò sí ohun tẹ́ ẹ lè sọ, wọn lẹ́nu yín ò tó lẹ̀. Kódà àwọn ènìyàn ń rí yín, wọ́n dẹ̀ ń kórìíra yín. Ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa, bẹ́ẹ̀ ti wù ká ẹ ṣe dáadáa fún wọn tó, síbẹ̀síbẹ̀ wọ́n á máa mú ẹ̀mí ìkórìíra wá ni. Wọ́n mọ̀ọ́mọ̀ sọ ayé yẹn di kò ayé yìí, ayé ẹni yẹn di kòtò ni, èyí tí wọ́n jẹ́ pé gbogbo nǹkan kó nǹkan ni ó máa dà síbẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó sọ ìgbésí ayé yín di dustbin tí ayé máa kó ẹ̀gbin sí, tí wọ́n ní ìrìn àjò ayé yín ò ní jọ yín lójú, kò ní tẹ́ yín gan lọ́rùn, pé bẹ́ẹ̀ ṣe lóore tẹ́ ò fi lọ kó nu ayé yìí, lọ́sẹ̀ ní orúkọ Jésù, tó ní bí ejò ṣe ń kọjá lórí àpáta tí ìnípa lòun ó ṣe ìrìn àjò ayé yín, Ọlọ́run májẹ̀mú orí á dá padà lé òun gan lórí. Gbogbo Sátánì àtàwọn ọmọ ogun ẹ̀ tí wọ́n ti hun àwọn pamọ́ ibi lórí ìrìn àjò ayé yín, wípé ọwọ́ ibi ni làwọn ò fi mú ìrìn àjò ayé yín, àwọn ò lọ kàn mọ́bì kan ni tàbí inú kòtò làwọn ò gbé jù sí, táwọn wà kó ilẹ̀ lé lórí, tó lé ológogo ò tiẹ̀ nímọ̀ pé inú kòtò ló wà. Mummy, daddy mi, lọ́sẹ̀ lórúkọ Jésù, Olúwa yóò fi iná la ibẹ̀ kọjá. Gbogbo agbára kágbára tó dí ọ̀nà mọ́ yín, tó lẹ́ẹ̀ní bímọ tàbí pé ẹ kọjá lórí àpáta ẹ̀ ní nípa nínú ayé, lórúkọ Jésù, ó ti gbèrè tìjú lónìí.
Mọ́mì, daddy, lórúkọ Jésù, ọlẹ̀ ayọ̀ yóò sọ nínú yín. Mọ́mì mi, gbogbo tí wọ́n rò pé àwọn ti ṣe láṣepamọ́ yẹn pé ẹ ò ní bọ́ nínú ẹ̀, wípé àníṣe yóò mọ sẹ́bí erin, yóò mọ jẹ̀jẹ̀ lírí, wípé ohun tó yẹ kó tètè tẹ̀ lọ́wọ́ láti bí ọdún 10 sẹ́yìn, ìwé ọmọ onílùú lẹ tí ń bè láti bí ọdún 10 sẹ́yìn, láti bí ọdún 8 sẹ́yìn, láti bí ọdún bíi 12 sẹ́yìn, ṣùgbọ́n wọn ò fún yín. Tá a bá rí agbára kágbára ibikíbi tó wù kí wọ́n ṣiṣẹ́ ibi yẹn sí, Ọlọ́run májẹ̀mú, gbogbo agbára náà lórúkọ Jésù, ó yá, iná kó la ibẹ̀ kọjá. Ó yá, lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù, ìrànlọ́wọ́ ńlá yá kó dìde fún yín. Ìwé ọmọ onílùú yẹn lórúkọ Jésù, bí àwọn yòókù ṣe gbà ní ìrọ̀rùn, ó yá, ẹ̀yin náà ó gbà á bẹ́ẹ̀. Ọlọ́run á lo ènìyàn fún yín, ènìyàn gidi, ènìyàn tí Ọlọ́run ó tọ́ ní ọkàn àyà láti lè ṣe kíni, láti lè ràn yín lọ́wọ́. Mọ́mì, ẹ ò rí ìwé ọmọ onílùú yín gbà. Daddy mi, mo lẹ́ máa rí ìwé ọmọ onílùú yín gbà. Lẹ́tà ayọ̀ yẹn lọ́dún yìí ni kò ní bọ́mọ yín lọ́wọ́, torí pé ẹ máa gbàwé ayọ̀ tí yín náà, èyí tí inú yín máa dùn, tí ọkàn yín máa bẹ̀rẹ̀, tẹ́ ẹ máa láyọ̀ ọkàn pé ògo yín ti tẹ̀ yín náà lọ́wọ́. Ẹ ní rẹ àgbè yẹn, ẹ ní rẹ àjò yẹn gbé sí àjò. Ògo tí àwọn yòókù yín mú ní àjò yẹn lórúkọ Jésù yóò tẹ̀ yín náà lọ́wọ́ mà. Daddy, yóò tẹ̀ yín lọ́wọ́ sà. Brọ́dà mi, yóò tẹ̀ yín lọ́wọ́ lórúkọ Jésù. Ọ̀nà yóò là fẹ́yìn náà. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Olúwa kó fi àṣẹ dá yín lóhùn lórí àdúrà ọmọ ológo láàrin alágbára. Ó yá, kó fi àṣẹ dá yín lóhùn. Mọ́mì, daddy, lórúkọ Jésù, ọkàn yín yóò balẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ já lọ nínú ìpele àdúrà míì. Ẹ já sọ fún Ọlọ́run, ẹ̀mí mọ́ gbà mí, gbogbo táwọn ẹgbẹ́ mi ṣe ní ìrọ̀rùn, wọ́n jẹ́ fìlà ìnira máa ṣe ilé ayé mi mọ́. Gbogbo táwọn ẹgbẹ́ mi ṣe ní ìrọ̀rùn tí wọ́n ń fà tó jẹ́ pé ó ń tẹ̀ wọ́n lọ́wọ́ lẹ́ẹ̀kan náà, tí wọ́n bá ní táwọn fẹ́rẹ̀, Ọlọ́run máa ṣe fún wọn kó tó tọ́sẹ̀ kan. Ọlọ́run, gbogbo táwọn ẹgbẹ́ mi ṣe ní ìrọ̀rùn, wọ́n jẹ́ máa fìnira ṣe máa. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù Kristi. Daddy, mummy, brother, sister mi, gbogbo tí àwọn ẹgbẹ́ yín ṣe ní ìrọ̀rùn lórúkọ Jésù, ẹ ò ní fìnira ṣe mọ́. Ní ìlú tí ẹ wà, lórílẹ̀‐èdè tí ẹ wà yẹn, tí mò ń kí yín káàsán, tí mò ń kí yín kálẹ́, tí mò ń kí yín káàárọ̀, tí mò ń kí yín kú ìrọ̀lẹ́ níbẹ̀, lórúkọ Jésù, gbogbo tí àwọn ẹgbẹ́ yín ṣe ní ìrọ̀rùn yẹn, lórúkọ Jésù, ẹ ò ní fìnira ṣe. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ bá mi share rẹ̀, ẹ share program yìí. Ohun tá a lè ṣe fún ìránṣẹ́ yìí nìyí, ohun tá a fi lè ránṣẹ́ iṣẹ́ ìránṣẹ́ wọn lọ́wọ́ nìyẹn, n tá a lè fi ran iléeṣẹ́ yìí lọ́wọ́ náà nìyẹn. Ẹ bá mi share rẹ̀ fún àwọn ènìyàn yín wípé ìyá àdúrà ẹ̀rí abániṣẹ́ ti ṣe kínni, wọ́n ti dé sórí ètò. Ẹ bá mi share rẹ̀ lórúkọ Jésù Kristi. Kọ́dún kó tó parí, a ó ṣe òun rere kan ayé yín. Òun rere tí ayé yín fẹ́ yẹn, lórúkọ Jésù, a ó ṣe àwọn rere kan ayé yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ lọ tún lọ nínú àdúrà yìí. Àdúrà tá a gbà yẹn, àgbàdúrà yẹn tó tẹ́ mi lọ́rùn, mọ́mì. Àní ẹ jẹ́ sọ fọlọ́run. Ẹ mọ̀ pé bá a ṣe pé gbogbo nǹkan wọn nǹkan ṣe yìí, àwọn tó ń kọ́lé, àwọn tó ń ra ilé tí wọ́n ń rà káàṣì, wọ́n ń rà, àwọn tó ń ra mọ́tò tuntun, àwọn tó ń ra nǹkan tuntun tuntun tó tọ́ fún ayé wọn, wọ́n ń ṣe. Àní ẹ jẹ́ sọ fọlọ́run, ẹ̀mí mọ́ gbà mí, Ọlọ́run àwọn ọlọ́run gbà mí, ọba tó tó gbani gbà mí. Ní táwọn ẹgbẹ́ mi ń ṣe ní ìrọ̀rùn, ní tọ́jú orí mi ń ṣe ní ìrọ̀rùn, ní tí ayé mi yẹ fún ìrọ̀rùn, Olúwa má jẹ́ fìnira ṣe mọ́. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù Kristi. Bàbá o, ohun tí agbára ẹ̀mí yín tó gbé ní àkókò tí ẹ wà yìí, ohun tó tọ́ sí ọjọ́ orí ní àkókò tí ẹ wà yìí, ohun tí àwọn ẹgbẹ́ yín ṣe nírọ̀rùn ní àkókò tí ẹ wà yìí, tí wọ́n ń ṣe tí wọn ò fi ìnira ṣe, mọ́mì, daddy, lórúkọ Jésù, Ọlọ́run kò rọ̀ fún ẹ̀yin náà. Yìí tí wọ́n ń ṣe ní ìrọ̀rùn yẹn, ẹ̀ ní ṣe pẹ̀lú ìnira, ẹ̀ ní fi ìnira lo ilé ayé yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ tún gbàdúrà yẹn, já sọ fọlọ́run, ẹ̀mí mọ́ o, ọba tó pọ̀ ní ipá àti agbára, Olúwa o, ìrànlọ́wọ́ tó tó yọ̀ǹda fún ọjọ́ orí mi, Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Àwọn ìrànlọ́wọ́ kan wà tó Ọlọ́run lè yọ̀ǹda fún ọjọ́ orí ní àkókò tí ẹ wà yìí, ní ìgbà tí ẹ wà àti àkókò yìí.
Ìrànlọ́wọ́ tó tó yọ̀ǹda fún ayé mi, tó tó yọ̀ǹda fún ọjọ́ orí mi, tó tó yọ̀ǹda fún ìrìn àjò ayé mi, torí pé mo mọ̀ ọ́, mò ń ké pè ọ́. Ìrìn àjò tó tọ́ sí ayé mi, tó tó yọ̀ǹda fún ayé mi, Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù Kristi. Daddy, mummy, brother, sister mi, ìrọ̀rùn, ìrànlọ́wọ́ ńlá tó tó yọ̀ǹda fún ayé yín, mummy, daddy, lórúkọ Jésù, Olúwa kó yọ̀ǹda ẹ̀ fún yín. Ìrànlọ́wọ́ ńlá tó tó yọ̀ǹda fún ọjọ́ orí yín, ìrànlọ́wọ́ ńlá tó tó yọ̀ǹda fún ìṣẹ̀dá yín ní àkókò tí ẹ wà yìí, mummy, daddy, Olúwa kó yọ̀ǹda ẹ̀ fún yín. Lórúkọ Jésù, Olúwa yóò yọ̀ǹda ẹ̀ fún yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, ìdìbò tó ń bọ̀ yìí, Ọlọ́run gbà wá. Ìdìbò tó ń bọ̀ níwájú, Ọlọ́run rìn kọjá nílùú Nàìjíríà yìí. Bàbá o, gbogbo ogun ìtàjẹ̀sílẹ̀, wàhálà, ibi, ó yá, Ọlọ́run bá wa ká kúrò, má jẹ́ ó ṣẹlẹ̀. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù Kristi. Ọlọ́run á fi Nàìjíríà lé ọ lọ́wọ́. Ọlọ́run rìn kọjá, bàbá rìn kọjá, ọmọ rìn kọjá, ẹ̀mí rìn kọjá. Gbogbo ogun ìtàjẹ̀sílẹ̀, gbogbo ogun ò gbọ́ tẹ̀mí, mi ò gbọ́ tiẹ̀, lórúkọ Jésù, Olúwa ó yá bá wa ká kúrò. Ó yá rìn kọjá, bàbá rìn kọjá, bàbá rìn kọjá. Má mú ìdààmú bá ìlú wa, má mú ìdààmú bá orílẹ̀-èdè wa. Ọlọ́run fún orílẹ̀-èdè wa ní ìsinmi, ó yá fún ní ìrọ̀rùn, ó yá fún ní ìfọ̀kànbalẹ̀ lónìí ní orúkọ Jésù. Gbogbo agbára kágbára èyí tí èṣù fọ́n síta láti lè máa fi da Nàìjíríà láàmú, lórúkọ Jésù Kristi, bàbá, bàbá, ó yá ká kúrò, bàbá ká kúrò. Ohun tá ò bá fẹ́, a lè sọ fún Ọlọ́run, Ọlọ́run ó sì gbọ́, ó sì múṣẹ fún wa. Ní tá a bá fẹ́, ó ní bá wa fẹ́. Olúwa bá wa ká kúrò gbogbo wàhálà àti ìdààmú yẹn lọ́sàn-án yìí, lóṣù, lọ́sẹ̀, ní orúkọ Jésù. Lọ́dún yìí nínú ayé wa, ló yẹ bá wa mú ìdààmú kúrò. Má jà fìdààmú lólé ayé wa. Ràn wá lọ́wọ́ Ọlọ́run. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ yẹ ẹjá tó lọ gbàdúrà yìí. Ẹjá sọ fún Ọlọ́run, ẹ̀mí mọ́ gbà mí. Gbogbo ogun àìsàn tí wọ́n fi ń dá yín lọ́lá yẹn, gbogbo ogun àìsàn tí wọ́n fi ń dá yín lọ́lá yẹn, àìsàn mi wà gan wọ́n ṣe ń wó orúkọ fún ni, èmi wà gan tí ò tí ì ní orúkọ. Ẹjá sọ fún Ọlọ́run, ẹ̀mí mọ́ gbà mí, ọba àwọn ọba gbà mí, akọ̀mọ́tìkà lẹ́yìn gbà mí. Gbogbo àìsàn tí ò lórúkọ, gbogbo àìsàn tí ò yẹ fún ọmọ ènìyàn, èyí tí ọ̀tá gbé sínú ìrìn àjò ayé yín, tí wọ́n sọ di ìnáwó sí yín lọ́wọ́ lóṣooṣù, lọ́dọọdún, tẹ́ wá dẹni tó máa ń rí dókítà lọ́sàn-án yìí, lóṣù, ní orúkọ Jésù, Olúwa kó wò yín sàn nínú ẹ̀sán yẹn, ká má gbúrò rẹ̀ mọ́. Ìwọ àìsàn náà, gbọ́ ọ̀rọ̀ Olúwa lọ́sàn-án yìí. Gbogbo ibi tó wù kó kù sí, ó yá kó bá tọ̀ jáde kó nínú àgọ́ ara wọn, ó yá kó bá tọ̀ jáde, ó yá kó fààyè wọn sílẹ̀. Mummy, daddy, lórúkọ Jésù, ẹ ò ní fàìsàn lólé ayé yín. Gbogbo ogun ẹ̀sán yẹn, ó ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lọ́sàn yìí. Lórúkọ Jésù, ẹ ò débẹ̀, ò ní rí ń bẹ̀ mọ́, torí pé kí ni? Olúwa yóò ti gba dànù. Ẹ ò ní fàìsàn lólé ayé yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Fún àwọn oníṣòwò, àwọn oníṣòwò, ó yẹ ẹjá lọ, ẹjá lọ gbàdúrà. Ọlọ́run májẹ̀mú òkòwò yín, mummy, daddy, lórúkọ Jésù, wàhálà ìdààmú kò ní ṣẹlẹ̀ ńbẹ̀. Gbogbo ogun gbèsè, Olúwa yóò fi bú. Kí ló ń jẹ́ gbèsè lórí òkòwò yín yẹn lónìí ní orúkọ Jésù, Olúwa bá wí, ẹ ò ní jẹ gbèsè mọ́. Gbogbo ogun gbèsè yẹn kò ní jẹ́ ìpín yín. Ọlọ́run májẹ̀mú yá kó mú gbèsè kúrò. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Fún àwọn tó jẹ́ pé wọ́n ń gba àlejò, àlejò lẹ̀ wọ́n máa ń gbà, wọ́n pè wọ́n lórí fóònù, ibẹ̀ wọ́n ti bẹ̀rẹ̀ sí gba àlejò tiwọn. Mummy, daddy, lórúkọ Jésù, phone call ayọ̀ ó pè yín. Daddy, bó ṣe jẹ́ òní ní ọjọ́ 14, lórúkọ Jésù, ó sì kù kè é parí. Phone call ayọ̀ kó sì tó parí, lórúkọ Jésù, wọ́n ó fi pè yín níbikíbi tẹ́ eléré tẹ́ ta gbòǹgbòdé láti ìlú ìdánilò àwa láwọ̀ funfun. Phone call ayọ̀ wọn á fi pè yín. Mummy, daddy, lórúkọ Jésù, ẹ gba phone call ayọ̀ léè tó tó lò fún ayé yín, léè tí ó ràn ayé yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Fún àwọn tó ń ṣiṣẹ́ ọwọ́, iṣẹ́ ọwọ́ yín ilẹ̀ fi ń jẹun. Ọlọ́run májẹ̀mú, ẹ̀bùn tí Ọlọ́run fún yín lẹ fi ń jẹun. Olúwa kó lànà fún yín níbi ẹ̀bùn yẹn. Ó yá kó gbé yín káàkiri àgbáláyé ní ti rere tí ayé yín fẹ́. Ẹ̀bùn yín, ó yá kó la ọ̀nà fún yín.
Ẹ̀bùn tí Ọlọ́run fi fún yín yẹn, lórúkọ Jésù, mo ní yóò la ọ̀nà fún yín lọ sí ibi gíga tí ayé yín fẹ́, lọ sí ibi tó ní ìtumọ̀ sí ìrìn àjò ayé yín. Ọlọ́run májẹ̀mú yá kó fi ẹ̀bùn yín la ọ̀nà fún yín. Daddy, mummy, lórúkọ Jésù, Olúwa yóò fi ẹ̀bùn yín la ọ̀nà fún yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Fún àwọn oníbísí, mo fẹ́ bímọ, mo fẹ́ lóyún, àbí mo ti wà nínú oyún, mo fẹ́ kí n ṣe kí ni, kí n rúre, kí n dẹ̀ sọ́re. Ọlọ́run májẹ̀mú ó yẹ ọ̀la ẹ̀kọ́ sọ nínú yín. Gbogbo ọkàn tó ń fẹ́ ọmọ rere, lórúkọ Jésù, ọ̀la ẹ̀kọ́ sọ nínú yín. Gbogbo ohun tí ò gbomi dúró yẹn tó sọ̀rọ̀ ìdájẹrẹ nínú yín, tó ń gbomi dànù, tó ń jomi dànù, kó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní ọ̀sán yìí. Lórúkọ Jésù, ọ̀la ẹ̀kọ́ sọ nínú yín. Ọba tó mọ̀lẹ́ sọ nínú Anna, tó mú sọnù Sarah, lórúkọ Jésù, kó lẹ̀ kó sọ nínú yín. Gbogbo ohun tí ò gbomi dúró yẹn, lórúkọ Jésù, kó gbọ́ ọ̀rọ̀ Olúwa lọ́sàn yìí. Ó yá, kó bẹ̀rẹ̀ sí gbomi dúró lórúkọ Jésù. Ọmọ májẹ̀mú, ọmọ ìlérí, Olúwa kó fi ta yín lọ́rẹ. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Fún àwọn oní fibroid, torí fibroid míì kì í gba àyè, kì í fẹ́ kí àyè kó gbọ́ ọmọ rárá rárá. Tí fibroid bá wà nínú ẹlòmíì, kì í fẹ́ kọ́mọ kó dúró níbẹ̀. Fibroid míì dẹ̀rẹ́, ọmọ ó gbé lọ́wọ́ báyìí ni, ó lè wà lẹ́yìn, ó lè wà nígbà àyà ọmọ, tọmọ ó dìbò àmọ́ yà báyìí, ọmọ ọmọ ní túláàsì òun fẹ́ wá ilé ayé ń tòun, ọmọ ò fún ni débi pé wọ́n jọ wà níbẹ̀, síbẹ̀síbẹ̀ kò ní boyún jẹ́. Ṣùgbọ́n àwọn fibroid kan wà tó yẹ pé máa boyún jẹ́ mọ́yàn lára ni, tó bá wà ní àyíká àti àyídà yín. Fibroid tí ò gbà yẹn, tó gbà tó jẹ́ pé ó ń domi dànù, tí ò jẹ́ kí oyún kó dúró nínú yín, tàbí ìmọ̀ ẹnìkan tàbí ẹni méjì tó ní ẹ̀ní ṣàbíamọ ní ibùlé tẹ́ wà, ní ibùdó yín yẹn, ní ìlú tí ẹ wà yẹn, tó lẹ́ẹ̀ní bí ọmọ níbẹ̀, lọ́sẹ̀ ní orúkọ Jésù, Olúwa kó bù fọ́jú lù ú. Ìwọ fibroid náà, gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lónìí ní orúkọ Jésù, ó yá kó bẹ́ ẹ̀jẹ̀ jáde. Gbogbo ohun tó dàbí fibroid nínú ayé yín yẹn, ó yá kó bẹ́ ẹ̀jẹ̀ jáde. Fibroid yẹn, gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní ọ̀sán yìí lórúkọ Jésù, ó yá kó fi àgọ́ ara yẹn sílẹ̀. Ọlọ́run lè gbé ọ fò, ó lè sọ operation látojú oorun kó o di àgbéfò tí wọn ò ní gbúrò rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni yóò rí, torí pé inú yín ó gbọ́dọ̀ yẹ fún ọmọ. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Fún àwọn oní diabetes, ìtọ̀ ṣúgà, Ọlọ́run májẹ̀mú, Olúwa kó wà pẹ̀lú yín. Gbogbo ohun tí ń jẹ́ diabetes, ìtọ̀ ṣúgà yín nínú ayé yín, lórúkọ Jésù, kó gbọ́rọ̀ Ọlọ́run ní ọ̀sán yìí. Gbogbo diabetes yẹn, ó yá kó dáwọ́ dúró. Ibi tó ṣe wàhálà dé nínú àgọ́ ara wọn yẹn ti tó gẹ́ lọ́sàn yìí lórúkọ Jésù, ó yá kó dáwọ́ dúró. Ìwọ diabetes náà, ní orúkọ Jésù, ó yá kó pòórá, ó yá kó bẹ́jẹ̀ dànù ní orúkọ Jésù, ó yá kó bẹ́jẹ̀ dànù kó nu ara wọn. Ó yá, bó bá jẹ́ ọkùnrin ní, ó yá kí wọ́n tọ̀ mọ́tọ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Kí wọ́n yà mọ́ ìgbẹ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Ìgbọ̀nsẹ̀ ni yóò bá jáde. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Fún àwọn ọmọ wẹ́wẹ́, Ọlọ́run májẹ̀mú, Olúwa kó bá ń gbàdúrà fún yín. Ẹ̀yin èwe, lórúkọ Jésù, ẹ ò ní yọ sọnù. Wàhálà ìdààmú kò ní jẹ́ ìpín yín lórúkọ Jésù. Olúwa yóò dì í mú. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ já lọ nínú ìpele àdúrà míì. Ẹ já lọ nínú ìpele àdúrà mi. Ẹ já lọ sọ fọ́lọ́run: Ẹ̀mí mímọ́ o, gbé aláàánú dìde fún mi. Aláàánú tí ayé mi fẹ́, ó yá gbé dìde fún mi. Níbo ló wà? Ó yá lọ fàwòrán mi hàn olóore aláàánú mi. Olóore aláàánú mi, ó yá lọ fàwòrán mi hàn, jó wá mi kàn, jó ṣe mí lórí ọwọ́ rẹ̀. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù Kristi. Olúwa kó lọ fi hàn olóore yín, aláàánú yín. Ọlọ́run májẹ̀mú yá kó fàwòrán yín hàn. Ó yá, gbogbo ibi tẹ́ ẹ bá wà, ó yá kó wà yín kàn, kó pè lórí fóònù. Ọlọ́run májẹ̀mú lè ṣe bẹ́ẹ̀, yóò fàwòrán yín hàn, yóò sì fi tẹlifóònù nọ́mbà yín hàn. Bàbá bàbá, ó yá kó jọ yín pọ̀ mọ́ra wọn, kó fi yín hàn olóore yín, kó fi hàn aláàánú yín, káláàánú olóore yín ó yá kó wà yín kàn. Bẹ́ẹ̀ ni yóò rí, kó sọ̀rọ̀ ọwọ́ ẹ̀ fún yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ ẹlẹ́nu mi, ẹ já sọ fún Ọlọ́run: Ẹ̀mí mọ́ o, níbo ni ìṣẹ̀dá mi ti ń ṣẹrú? Níbo ni ìṣẹ̀dá mi ti ń ṣẹrú? Ọlọ́run o, níbo ni ìṣẹ̀dá mi ti ń ṣẹrú? Ó yá, Ọlọ́run, lọ ṣàwárí rẹ̀ ńbẹ̀. Ó yá, mú ìṣẹ̀dá mi padà sí ayé mi. Ẹ gbàdúrà. Ìṣẹ̀dá mi ò gbọdọ̀ ṣẹrú mọ́. Ó yá, ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù Kristi. Ìṣẹ̀dá yín ò ní ṣẹrú mọ́. Daddy, mummy, níbo ni ìṣẹ̀dá yín ti ń ṣẹrú?
Níbo ló ti ń sìngbà? Ní orúkọ Jésù, ìṣẹ̀dá yín ò ní sìngbà mọ́, kò ní ṣẹrú mọ́ lọ́fẹ̀ẹ́ ní orúkọ Jésù. Gbogbo ibi tí ìṣẹ̀dá yín ti ń ṣẹrú, tó ti ń sìngbà yẹn, lórúkọ Jésù, Olúwa kó mú yín jáde kúrò níbẹ̀. Ibi tó ti ń sìngbà yẹn kì í ṣe àyè yín. Ọlọ́run májẹ̀mú yá kó mú ìṣẹ̀dá yín kúrò nínú ìsìngbà àwọn ènìyàn ìkà lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ á sọ fọ́lọ́run, ẹ̀mí mọ́ gbà mí o. Gbogbo ègún ìran èyí tó lè máa gba ìdá mẹ́wàá rẹ̀ lórí mi tàbí lórí àwọn ọmọ mi, gbogbo ìyà ìran, ìyà ẹbí, ìyà ará, èyí tí àwọn ẹ̀mí mi lè máa gba ìdá mẹ́wàá rẹ̀ lórí ayé àmì àbí àwọn ọmọ mi, Ọlọ́run fà mí jáde kúrò nínú ìyà bẹ́ẹ̀. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù Kristi. Níbo ni, níbo ni? Ọlọ́run gbà mí, Ọlọ́run ṣàánú fún mi. Kí ni ègún ìran? Níbo ló wà tí ìṣẹ̀dá kan tó wá ń gba ìdá mẹ́wàá rẹ̀ lórí mi tàbí lórí àwọn ọmọ mi? Ọlọ́run fà mí jáde kúrò níbẹ̀. Ìṣẹ̀dá mi àtàwọn ọmọ mi ò gbọ́dọ̀ sin gbà mọ́, wọn ò gbọ́dọ̀ sàǹdá mẹ́wàá tí wọn ò mọ̀dí. Ọlọ́run gbà mí, má jẹ́ kí ìṣẹ̀dá ayé àwọn ọmọ mi ó máa sàǹdá mẹ́wàá ègún ìran tàbí èpè ìdílé tàbí ìyà ìdílé. Má jẹ́ wọ́n gbàdá mẹ́wàá rẹ̀ lórí àwọn mi àtàwọn ọmọ mi. Mọ́mì, dáàdì, lórúkọ Jésù, ò ní gbàdá mẹ́wàá lórí àwọn ọmọ yín, lórí ọmọ yín, lórí ọmọ ọmọ yín. Lórúkọ Jésù, ò ní gbàdá mẹ́wàá yẹn lórí wọn. Ọlọ́run májẹ̀mú yóò mú yín lọ bí gíga. Gbogbo ibi tí ìṣẹ̀dá àwọn ọmọ yẹn wà tó jẹ́ pé wọ́n ti sìngbà tí wọn ò mójútu rẹ̀, tó jẹ́ pé èṣù ló ń gbàdá mẹ́wàá yẹn lọ́wọ́ wọn nípasẹ̀ tí wọn ò mọ̀dí, lọ́sẹ̀ ní orúkọ Jésù, Olúwa já ayé wọn gbà kúrò níbẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ọlọ́run májẹ̀mú yá kó fàṣẹ dá wa lóhùn. Ìṣẹ̀dá yín lórúkọ Jésù kò ní sin gbà mọ́. Níbo ni ó ti ń sin gbà tàbí tí wọ́n gbàdá mẹ́wàá lórí ìṣẹ̀dá wa, lórí ayé wa tàbí lórí ayé àwọn ọmọ, lọ́sàn-án yìí, lóṣù, lọ́sẹ̀, lórúkọ Jésù, Olúwa já ayé wa gbà kúrò níbẹ̀. Ayé wo tún sin gbà mọ́, kò tún ṣẹrú mọ́. Wọn ò gbàdá ìdá mẹ́wàá ibi lórí àwọn ọmọ wa mọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Wọn ò ní gbà lórí yín náà, brọ́dà mi, lórúkọ Jésù, wọn ò ní gbà lórí yín, dáàdì, mọ́mì. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ á sọ fọ́lọ́run o, lẹ́tà ayọ̀ mi dà? Ní orílẹ̀-èdè tí mo wà yìí, mo fẹ́ gba lẹ́tà ayọ̀. Ní ìlú tí mo wà yìí, mo fẹ́ gba lẹ́tà ayọ̀. Lẹ́tà ayọ̀ mi dà? Ọlọ́run májẹ̀mú, àkókò mi ti tó, yá fi lẹ́tà ayọ̀ lé mi lọ́wọ́. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù Kristi. Lẹ́tà ayọ̀ yín rèé, dáàdì, mọ́mì, ó yẹ gbà. Ọlọ́run májẹ̀mú ní kẹ́ ẹ gbà lọ́sàn-án yìí. Ẹ gbàgbọ́, ẹ gbàgbọ́ lórúkọ Jésù, Olúwa fi lẹ́tà ayọ̀ lé yín lọ́wọ́. Lẹ́tà ayọ̀ tí gbogbo èèyàn mọ̀ pé yes, Ọlọ́run ti dá yín lò lórúkọ Jésù, ó yá kó fi lé yín lọ́wọ́. Lẹ́tà ayọ̀ yín rèé, Olúwa kó gbà á fún yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Tí a bá fẹ́ sùn lálẹ́ lénìí, ká lo Psalm 27:2 to 4. Ẹ jẹ́ ká kà á lórúkọ Jésù. Ọfà ayé, ọfà èṣù ò ní bà wá. Ẹ jẹ́ á tún sáré sọ fún Ọlọ́run. Psalm 27:2 to 4. Ẹ jẹ́ ká kà á ká tó sùn. Ẹ jẹ́ ká nígbà mẹ́ta ká fi bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Tá bá ti ka Psalm yẹn tán, ká wá ṣe kíni? Ká wá gbàdúrà, ká bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Tá a fẹ́, ohun tá a fẹ́ kọ́lọ́run ṣe fún wa, mọ́mì, lórúkọ Jésù yóò ṣe fún wa. Torí pé kíni? Ọ̀rọ̀ Ọlọ́run ó yè, ó lágbára, kódà ó mú ju idà olójú méjì lọ. Lórúkọ Jésù, idà Ọlọ́run, idà èṣù kò ní bà wá. Idà Ọlọ́run lórúkọ Jésù kò ní bà wá. A ní ṣẹ̀ sí Ọlọ́run débi kó máa fi idà rẹ̀ bẹ́ wá lórúkọ Jésù. Tá a bá rí agbára ẹ̀ṣẹ̀ tó wà ní ọwọ́ wa, èyí tí a fi lè kọlu Ọlọ́run, Ọlọ́run májẹ̀mú kó mú ẹ̀ṣẹ̀ yẹn kó lọ́wọ́ wa ní àkókò yìí, kó dáríjì wá, kó fà wá lọ síbi gíga. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ohun Olúwa náà rí látẹnu yáàdì rẹ̀ abániṣe JP tó wá tilé ìjọsìn wa, ìjọ Ṣẹ́gun ní tèmi lè àánú nílùú Nàìjíríà níbí. À ń lọ, ohun yẹn ń jáde láti iléeṣẹ́ ìbílẹ̀ rédíò Nàìjíríà tá à ń darapọ̀ mọ́ iléeṣẹ́ ìbílẹ̀ rédíò tẹlifíṣàn nílùú UK lórúkọ Jésù. Dáàdì, mọ́mì, ní ìjọ mẹ́jọ, jẹ́ kèmí àti ká tún pàdé lórí ètò Ohùn Olúwa ní ìjọ mẹ́jọ. Ohùn Olúwa sínú ayé mi àti ẹ̀yin, mọ́mì, dáàdì, kò ní di sọ̀rọ̀ òdì sí. Ní ìjọ mẹ́jọ, jẹ́ ká tún pàdé. Ó dàbọ̀.